Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn wọ́n ti fojú dẹ́rẹ́bà tó wa mọ́tò Lexus SUV tí ó gbé gbajúgbajà abẹ̀ṣẹ́kùbíòjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Anthony Olúwafẹ́mi Joshua tó gbé tó fi níjàmbá mọ́tò lágbègbè ilé epo Danco, èèyàn bàbá ń kúrò lágbègbè Mòwe lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti fojú dẹ́rẹ́bà tó wa mọ́tò náà fi níjàmbá, èèyàn Adéníyì Bọ́lájí Káyọ̀dé, ẹni ọdún 46. Wọ́n ti fi ojú ẹ̀ balẹ̀ ẹjọ́ o, tó sì jẹ́ pé níṣe ni àṣírí inú máa tú ní ilé ẹjọ́ nígbà tí wọ́n fẹ̀sùn kàn pé eré àsápajúdé tí ọkùnrin náà ń sá ló fi tiẹ̀ kó bá àwọn méjì tó pàdánù ẹ̀mí wọn, tó tún fi fẹ́ fi tiẹ̀ kó bá Anthony Joshua. Ẹ rántí pé lọ́jọ́ 29 oṣù kejìlá ọdún tó kọjá, the 29th of December 2025, láriwo ńlá mà sọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé nígbà tí Anthony Joshua tí ó wálé sí orílẹ̀‐èdè Nàìjíríà láti wá ṣọdún gẹ́gẹ́ bí ìṣe ẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ méjì tí wọ́n jẹ́ òyìnbó, tó sì jẹ́ pé nígbà tí Adéníyì Mọ́bọ́lájí Káyọ̀dé tó jẹ́ dẹ́rẹ́bà Joshua fún ọdún pípẹ́ tó máa ń gbé nígbàkúgbà tí Joshua bá wálé, bó ṣe ń fi mọ́tò náà tó fi ń gbé Joshua àti àwọn ọ̀rẹ́ méjì tó ń gbé wọn kúrò ní ìpínlẹ̀ Èkó, tó ń gbé wọn lọ sí ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ ìlú abínibí Anthony Joshua, ó mà ní mọ́tò ló mà ní ìjàmbá tí wọ́n lọ fi orí sọ mọ́tò kan tó páàkì sọ́nà jẹ́jẹ́, tí wọ́n sì ní eré àsápajúdé ìní Adéníyì Mọ́bọ́lájí Káyọ̀dé ń ló ń ṣá, nítorí pé mọ́tò tó páàkì sójú ọ̀nà jẹ́jẹ́ ń ló lọ kú sábẹ́. Ṣá o, lẹ́yìn tí Adéníyì Mọ́bọ́lájí Káyọ̀dé tó jáde ní ilé ìwòsàn, ìní àwọn ọlọ́pàá ni wọ́n máa gbé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀sẹ̀ tí ó kọjá yìí iná fojú ẹ̀ ba ilé ẹjọ́ májísírèètì tó wà ní ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn láti wá wí tẹnu ẹ̀. Níbẹ̀ ni àṣírí mà títù tí wọ́n ní ìwàkuwà tí Adéníyì Mọ́bọ́lájí Káyọ̀dé wà, òun gan ló fẹ́ kó bá Anthony Joshua, tó sì ti kó bá àwọn méjì tí wọ́n ti fi ẹ̀mí wọn tó ti fi lélẹ̀, tó ti fi ṣòfò dànù nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ṣá o, ogúnjọ́ oṣù kínní ọdún tí a wà yìí, the 20th of January 2025, ni wọ́n sún ọjọ́ ìgbẹ́jọ́ sí. Bẹ́ẹ̀ ni onídàájọ́ ó fún Adéníyì Mọ́bọ́lájí Káyọ̀dé, ó fún ní bẹ́ẹ̀lì mílíọ̀nù 5 náírà. Nínú ìròyìn míì tó jọ, àbúrò bàbá Anthony Joshua, Adédàmọ́lá Joshua, nínú ọ̀rọ̀ tó bá ìwé ìròyìn Punch sọ ló jẹ́ kó di mọ̀ pé ìwà ọ̀dájú lọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà iná máa ń wù. Oníṣẹ́lẹ̀ ìgbàgbọ́ pé ńgbà tí Joshua tó níjàmbá tí àwọn èèyàn méjì ti kú, tí Joshua fúnra ẹ̀ náà sì ń kú lọ, ó ní ṣe ni àwọn ọmọ Nàìjíríà kan ló mà tó yọ fóònù olówó ńlá tí ó wà lápò Joshua tó jẹ́ fóònù ẹ̀, iná tó yọ ọmọ lára, èyí tó ló jẹ́ nǹkan ìbànújẹ́ àti ìwà ọ̀dájú.